Ṣé lóòótọ́ ni pé Emmanuella kì í ṣe last bus stop fún Kwam 1 gẹ́gẹ́ bí Bukky Jesse ṣe sọ nínú fọ́nrán yìí? Kí ló ṣẹlẹ̀ láàrin Emmanuella àti Títí Marshal, àwọn ìyàwó Alhaji Wasiu, tí Bukky fi jáde láti wáá sọ àwọn nǹkan tó sọ yìí? Ọ̀rọ̀ yìí lágbára o. Kí ló yẹ kí Wasiu ṣe tí ò ṣe fún Títí ẹ̀ tó fi jẹ́ pé Bukky Jesse lòun fẹ́ràn Davido gidi gan? Ẹ wo gbogbo ọ̀rọ̀ yìí jáde nínú fọ́nrán yìí o. Ìgbà kan ni ìròyìn tiẹ̀ gbé pé Wàsíù fi Títí sílẹ̀, ó sì lọ́ọ́ fẹ́ Lagos businesswoman Emmanuella Rọ́pò ẹ̀ tó ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn náà ní pé Títí Marshal ní ìgbà náà pé wọ́n ní ó ní àwọn ọ̀wà kan tó kù díẹ̀ káàtó ló fà á tí Kwam 1 ṣe lọ́ọ́ fẹ́ Emmanuella. Pẹ̀lú bí ìgbéyàwó pẹ̀lú Emmanuella ṣe wá mìlú tìtìtìtì tó mi gbogbo social media, tó mi gbogbo ilẹ̀ Nàìjíríà, Bukky Jesse ti wá jáde o láti wá sọ ìdí tí Emmanuella ṣì máa kojú àwọn nǹkan tí Títí náà kojú lọ́dọ̀ Kwam 1. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́ gangan? Bukky Jesse ló tú àwọn àṣírí yìí. Ó ní pé Emmanuella gan kì í ṣe last bus stop fún Kwam 1. Ẹ gbọ́ báwo ló ṣe jẹ́, ẹ wá gbọ́ bó ṣe jẹ́ lẹ́nu Bukky Jesse. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Wàsíù fi Títí sílẹ̀, kí lójú òrìrì ìwà ẹni náà, iṣẹ́ ẹni náà, òun ni ò ní tìjú. Ẹ̀yin obìnrin tó wá jẹ́ kẹ́ support Títí, kẹ́ support Manuela, kí ni big deal kan tí gbogbo wọn bá kóra wọn pọ̀ tó ń di kan? Àgbáyà ní Wàsíù, kí ni kan tó dàbí ìkó bàtẹ́sì yẹn? Èmi ò gbéṣẹ́ rọ yín o, èmi ò gbéṣẹ́ rọ yín o, mò ń bọ̀ lẹ́kọ̀ọ́ má jẹ o. Ìgbà tẹ́ ẹ̀ pa mí, kí ni mo dà fún yín? Ìgbà ẹ̀ tì mí mọ́lé, ẹ̀ kidnap mi, lẹ́yìn yẹn kọ́ o, kò sí ẹ tí ò ní kú. Ṣé mi tẹ́rí yìí mo jẹ́ tó rọ́yàn ni? Ó wá mọ́kọ́ ẹ̀, okó náà kẹ̀rẹ́ àrínú ṣòkòtò, káwọn máa fi dàlúrú kiri. Tí Wàsíù bá fi Títí sílẹ̀, ṣé ìdùnnú tí yín ni? Ó lọ bá Manuela, ayé ń ṣerú ẹ̀, ayé ń ṣerú ẹ̀. Bàbá mi ìyàwó mẹ́rin ló ní, ìyàwó mẹ́rin tó dẹ̀ níyẹn, ó fẹ́ gbogbo wọn pọ̀ ni, ó tọ́jú gbogbo àwọn ọmọ wọn ni. Wàsíù tó bá ti fi kọ́lẹ̀, ó máa yín tiẹ̀ ni. Kí ló dé? Ṣọ́ọ̀fì ṣe wá ni? Àwọn máa ṣe nǹkan tó máa pẹ́pẹ́ kejì, á máa ṣe nǹkan tó máa pẹ́pẹ́ kejì. Ẹ ṣe yàgbá yà oṣù báyìí náà at 60 something.
Pepper dem down.
Ẹ lọ jókòó ṣìjọ. Ẹ kó rárá rárá yín sẹ́gbẹ̀ẹ́ kan.
Okay now.
Àwọn ọmọ yín náà lè bá yín sọ̀rọ̀. Àwọn ló máa tẹ̀lé Títí lẹ́nìí, àwọn ló máa celebrate Títí lẹ́nìí. Tó bó ìdẹ̀ blame àwọn ọmọ, ṣe báwọn ọmọ ọmọ àjẹun, wọ́n ṣáà máa sanwó school. Bí tí bàbá wọn bá yí sí lọ́ máa yí sí. Ẹ fi Títí sílẹ̀ o, ẹ jẹ́ kí Títí mourn in peace. Mi mọ Títí rí, mi mọ Nẹ́là, mi tiẹ̀ mọ gbogbo wọn, mi mọ gbogbo wọn, but ẹ fi wọ́n sílẹ̀, obìnrin ni gbogbo wa. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sí bóbìnrin ṣe lè hate ọkọ ẹ̀, àbí kò yẹ yín? Kò sí bóbìnrin ṣe lè hate ọkọ ẹ̀. Tí ọkọ yẹn bá fi sílẹ̀, ó yìí máa fi ilẹ̀, ó yìí máa miss ẹ̀, àbí kò yẹ yín? Àbí kò yẹ yín?
Kò yé wa o.
Ó yìí máa miss ẹ̀. The fact pé Wàsíù pọ̀, Wàsíù níyàwó, ó ní ọmọ, the fact bó ṣe fi Títí lẹ̀ yẹn, ó yìí máa dùn Títí. Ìtorí ẹ̀ ní Títí tó ṣe, ẹ wo bí Títí ṣe rò. Ṣe fẹ́ pa ni? Ẹ tún máa lọ sí péjì ẹ, ẹ máa lọ bu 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 síbẹ̀. Kí ló dé? Kò pa yín lọ́mọ náà. Ìgbà tó ń fẹ́ Wàsíù, tí ò bá jẹ́ kẹsímọ́ Wàsíù, kẹjọ Wàsíù, olórí burúkú ni gbogbo yín náà, olóòórùn ni yín náà. Exactly, he is a musician. Ó ń ṣeré tiẹ̀ ni. Ó ń ṣeré ẹ̀ ní tí ò yẹ gbogbo yín.
Bukky Jesse ló ń fohùn ránṣẹ́ sí àwọn obìnrin lórí ọ̀rọ̀ Títí àti Emmanuella, àwọn aya Alhaji Wasiu.
Emmanuela ló yìí máa jẹ gbá. Emmanuela ò ṣe last bus stop. Emmanuela ò ṣe last bus stop, ó yìí máa jẹ gbá. Ẹgbà tí ẹ̀jẹ̀ ló máa pọ̀ jù. Tó bá dẹ̀ máa jẹ gbá yẹn náà, kọ́ ló máa pa gbogbo wa. Èmi náà máa bọ́tà, máa tún ṣe show.
That is life.
Kí ló ṣe yín náà? Ṣé wàá sí wa ó wá wà ní ọkùnrin tá a máa pọ́n lé ni pé ó fẹ́ yàwó tuntun? Àwọn obìnrin yẹn ló jẹ́ ká máa gbàdúrà fún náà.
Ó sú mi fún yín.
Because ó yìí máa ṣe fún, ó máa ṣe fún Manuela náà. Àwọn obìnrin yẹn ní ká máa gbàdúrà fún, kọ́ ló ń ṣàánú wọn.
Ọlọ́run á ṣàánú wọn.
It is him. Advice tèmi kàn ní fún Wàsíù. Ẹ wo Davido, ọmọ kékeré ni. How old is Davido? I love Davido with everything in me. I love Davido, I love him so much. Mo máa sọ fún àbúrò mi lójoojúmọ́, máa ní mo love bọ̀bọ̀ yìí, mo love ẹ̀. Ẹ wo Davido bó ṣe jẹ́ ọmọ kékeré tó, gbogbo àwọn tó bímọ fún, gbogbo àwọn ìyàwó ẹ̀, ó máa celebrate àwọn ọmọ yẹn. Tó máa ní nǹkan ṣe, wọ́n á lọ pàdé, wọ́n á jọ ṣe. Bó ṣe jẹ́ kó rí nìyẹn. Muslim àti Christian tó bá ti wà fẹ́ fẹ́yàwó mi, jẹ́ kí gbogbo yín wà nínú ọ̀kan ṣoṣo. Tó bá dẹ̀ fẹ́rẹ́, kò di dandan, but báwọn ṣe pọ̀, jẹ́ kó ní ṣe, jẹ́ kó jọ bára wọn ṣe pọ̀. Ẹ wo Davido, ìgbà tí Chioma tó celebrate birthday, Davido celebrate, ó celebrate Chioma. Nǹkan tó dùn mí jù láyé mi, ìgbà tó wá sọ fún mi, mo ní, ẹjọ́, ṣé Wàsíù celebrate Títí? Wọ́n ní kò celebrate Títí. Wàsíù, you should try to grow up. Grow up. It's not about music, it's not about singing. Leave a legacy tó jẹ́ pé àwọn èèyàn ò ní gbàgbé. You should grow up. You are old, but that's your behaviour towards Titi's birthday. Wàsíù fi Títí sílẹ̀, kí lójú òrìrì ìwà ẹni náà, iṣẹ́ ẹni náà, òun ni ò ní tìjú. Ẹ̀yin obìnrin tó wá jẹ́ kẹ́ support Títí, kẹ́ support Manuela, kí ni big deal kan tí gbogbo wọn bá kóra wọn pọ̀ tán di kan? Àgbáyà ní Wàsíù, kí ni kan tó dàbí nǹkan bàtẹ́sì yẹn? Èmi ò gbéṣẹ́ rán yín o, èmi ò gbéṣẹ́ rán yín o. Mò ń bọ̀ lẹ́kọ̀ọ́ má jẹ o. Ìgbà tẹ́ ẹ̀ pa mí, kí ni mo dà fún yín? Ìgbà ẹ̀ tì mí mọ́lé, ẹ̀ kidnap mi, lẹ́yìn yẹn kọ́ o, kò sí ẹ tí ò ní kú. Ṣé mi tẹ́rí yìí mo jẹ tó rọ́yàn ni? Ó wá mọ́kọ́ ẹ̀, ọkọ́ náà kẹ̀rẹ́ àrínú ṣòkòtò. Àwọn máa fi dàlúrú kiri.
Báwo lẹ ṣe mọ̀ pé Ẹni kan bọ́ ṣòkòtò náà, Àǹtí Búkì mi láìpẹ́
Tí wọ́n ti wá fi Títí sílẹ̀, ṣé ìdùnnú tí yín ni? Ó lọ bá Manuela, ayé ń ṣerú ẹ̀, ayé ń ṣerú ẹ̀. Bàbá mi, ìyàwó mẹ́rin ló ní. Ìyàwó mẹ́rin tó dẹ̀ níyẹn, ó fẹ́ gbogbo wọn pọ̀ ni, ó tọ́jú gbogbo àwọn ọmọ wọn ni. Wàsíù tó bá ti fìkọ́lẹ̀, ó máa hí tiẹ̀ ni. Kí ló dé? Ṣọ́ fi ṣe wá ni? Àwọn máa ṣe nǹkan tó máa pẹ́pẹ́ kejì, á máa ṣe nǹkan tó máa pẹ́pẹ́ kejì. Ẹ ṣe yàgbàyà òṣì báyìí náà at 60 something. Ẹ lọ jókòó ṣìjọ, kẹ kó rárá rárá yín sẹ́gbẹ̀ẹ́ kan.
Ọ̀rọ̀ yìí àbẹ́ mi.
Àwọn ọmọ yín náà lè bá yín sọ̀rọ̀. Àwọn ló máa tẹ̀lé Títí lẹ́ni, àwọn ló máa celebrate Títí lẹ́ni. Tó bó ìdẹ̀ blame àwọn ọmọ, ṣe báwọn ọmọ ọmọ àjẹun, wọ́n ṣáà máa sanwó school. Bí tí bàbá wọn bá yí sí lọ́ máa yí sí.
Wọ́n kún sanwó school wọn.
Ẹ fi Títí sílẹ̀ o.
Wọ́n dẹ̀ ń jẹun.
Ẹ jẹ́ kí Títí mourn in peace. Mi mọ Títí rí, mi mọ Nẹ́là, mi tiẹ̀ mọ gbogbo wọn, mi mọ gbogbo wọn, but ẹ fi wọ́n sílẹ̀. Obìnrin ni gbogbo wa. Ẹ jẹ́ kí n sọ fún yín, kò sí bóbìnrin ṣe lè hate ọkọ ẹ̀, àbí kò yẹ yín? Kò sí bóbìnrin ṣe lè hate ọkọ ẹ̀. Tí ọkọ yẹn bá fi sílẹ̀, ó yìí máa fi ilẹ̀, ó yìí máa miss ẹ̀.
Bukky Jesse ló ń fohùn ránṣẹ́ sí àwọn obìnrin lórí ọ̀rọ̀ Títí àti Manuela, àwọn aya Alhaji Wasiu.
Ó yìí máa miss ẹ̀. The fact pé Wàsíù pọ̀, Wàsíù níyàwó, ó ní ọmọ, the fact bó ṣe fi Títí lẹ̀ yẹn, ó yìí máa dùn Títí. Ìtorí ẹ̀ ní Títí tó ṣe, ẹ wo bí Títí ṣe rò ṣe fẹ́ pa ni. Ẹ tún máa lọ sí page ẹ, ẹ máa lọ bu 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 síbẹ̀. Kí ló dé? Kò pa yín lọ́mọ náà.
Gbogbo àwọn tó ń bu yẹn, obìnrin ni wọ́n o.
Tí ò bá jẹ́ kẹ́ súnmọ́ Wàsíù, kẹ́dọ́ Wàsíù.
Obìnrin ló ń bu o.
Olórí burúkú ni gbogbo yín náà. Olóòórùn ni yín náà. Exactly, he is a musician. Ó ṣeré tiẹ̀ ni, ó ṣeré ẹ̀ ní tí ò yẹ gbogbo yín. Emmanuela náà yìí máa jẹ gba. Emmanuela ò ṣe last bus stop. Emmanuela ò ṣe last bus stop. Ó yìí máa jẹ gba. Ẹgbà tí ẹ̀jẹ̀ ló bá pọ̀ jù, tó bá jẹ́ máa jẹ gba yẹn náà, kọ́ ló máa pa gbogbo wa. Èmi náà máa bọ́ta, máa tún ṣe show.
Now we are talking.
Kí ló ṣe yín náà? Ṣé wàá sí wa ó wá wà ní ọkùnrin tá a máa pọ́n lé ni pé ó fẹ́ yàwó tuntun? Àwọn obìnrin yẹn ló jẹ́ ká máa gbàdúrà fún náà, because ó yìí máa ṣe fún, ó máa ṣe fún Manuela náà. Àwọn obìnrin yẹn ní ká máa gbàdúrà fún, kọ́ ló ń ṣàánú wọn. It is him. Advice tèmi kàn ní fún Wàsíù, ẹ wo Davido, ọmọ kékeré ni. How old is Davido? I love Davido with everything in me. I love Davido. I love him so much. Mo máa sọ fún àbúrò mi lójoojúmọ́, máa ní mo love bọ̀bọ̀ yìí, mo love ẹ̀. Ẹ wo Davido bó ṣe jẹ́ ọmọ kékeré tó, gbogbo àwọn tó bímọ fún, gbogbo àwọn ìyàwó ẹ̀, ó máa celebrate àwọn ọmọ yẹn. Tó máa ní nǹkan ṣe, wọ́n á lọ pàdé, wọ́n á jọ ṣe. Bó ṣe jẹ́ kó rí nìyẹn. Muslim àti Christian tó bá ti wà fẹ́ fẹ́yàwó mi, jẹ́ kí gbogbo yín wà nínú ọ̀kan ṣoṣo. Tó bá dẹ̀ fẹ́rẹ́, kò di dandan, but báwọn ṣe pọ̀, jẹ́ kó ní ṣe, jẹ́ kó jọ bára wọn ṣe pọ̀. Ẹ wo Davido, ìgbà tí Chioma tó celebrate birthday, Davido celebrate, ó celebrate Chioma. Nǹkan tó dùn mí jù láyé mi, ìgbà tó wá sọ fún mi, mo ní ẹjọ́, ṣé Wàsíù celebrate Títí? Wọ́n ní kò celebrate Títí. Wàsíù, you should try to grow up. Grow up. It's not about music, it's not about singing. Leave a legacy tó jẹ́ pé àwọn èèyàn ò ní gbàgbé. You should grow up. You are old, but that's your behaviour towards Titi's birthday.
Drop your comment. Remember to like, share and follow us. Thanks for watching.